Olúwa àtúnká alẹ́ lẹ́ẹ̀kan sí akú dédé àsìkò. Ibi tẹ́ ẹ bá ti ń wò wá, tó bá jẹ́ pé àbí ibi tẹ́ ẹ ti ń gbọ́ wá, tó bá jẹ́ àárọ̀ lẹ́wà, bó bá jọ̀sán, bó bá dẹ̀ jálẹ̀, à ń kí yín náà nítorí pé bá a bá wọ agodo ètò, báwa ò bá kí èèyàn, àfojúdi ní máa jọ lójú tiwa. Ìjọba ìbílẹ̀ mainland ní kóòtù tí mo lọ ní àkókò yìí, ìyẹn kóòtù tó ní sí ọ̀rọ̀ ìdílé, tó rí sí ọ̀rọ̀ ọkọ àti ìyàwó, níbi tí ọkùnrin oníṣẹ́ ọwọ́ kan tó gbé ìyàwó rẹ̀ wá. Ìyá ọlọ́mọ mẹ́ta ni o, ìyá ọlọ́mọ mẹ́ta. Ìgbà tí arákùnrin yìí ń sọ̀rọ̀ níwájú ààrẹ kóòtù, ó ní, "Olúwa mi, ọ̀rọ̀ ìyàwó òun ti sú òun o, ó ti sú òun. Òun nífẹ̀ẹ́, ṣùgbọ́n bóun ṣe nífẹ̀ẹ́ tó, kò fóun nísinmi o, kò gbàgbọ́ nínú òun, ìgbàgbọ́ rẹ̀ kéré nípa òun. Ṣe é fẹ́ mọ̀ wípé gbogbo ìgbà ló máa ń béèrè foolish question lọ́wọ́ òun? Ó máa ń fi rọ́wádìí òótọ́. Ó lè lẹ́nìkan rí ní ọ̀nà Gbàgádà pẹ̀lú obìnrin kan, obìnrin kan níwájú mọ́tò yín, kì í ṣòótọ́. Ṣùgbọ́n torí wọ́n jẹ́ onígbónára obìnrin, ìgbà míì òun á sọ fún pé bẹ́ẹ̀ ni, tóun bá fi lè dáhùn bẹ́ẹ̀ ni, tóun ò ṣàlàyé pé irọ́ ni o, kò sí tó jọ́, kò ní fóun lóúnjẹ, àwọn ọjà mọ́jú ni. Ìgbà míì yóò bí òun léèrè pé, "Bàbá alágbájá, wọ́n lẹ́ fún yàn lóyún síta." Ìgbà míì yóò ní, "Ta ni girlfriend yín?" Ìgbà míì yóò béèrè pé obìnrin tó wà wájú ilé yẹn tí wọ́n ń wò yín jù, sọ̀rọ̀ pa yín pọ̀ ní, ṣé wàá bá yín rí pé kẹ́ ẹ fóun lówó oúnjẹ, pé àwọn ọmọ òun ebi ń pa òní, torí bí tí máa ń ṣe kí n o. Olúwa mi, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ kírun, àgàgà tó bá jóbìnrin, yóò lọ bẹ́ẹ̀ nìyẹn jà ni. Ó lè máa bàjá pé ó fẹ́ gbọ́kọ̀ òun. Olúwa mi, ẹ wò ó, fẹ́ràn oorun bẹ́ẹ̀ ṣe ń wò yìí, yóò sùn, yóò sì máa hanrun bí ẹni máa kú ni. Kò sí nǹkan tó lè máa ṣẹlẹ̀ tẹ́ ẹ lè jí, kò ní jí o. Ṣọ́ọ̀ṣì kan wà lẹ́gbẹ̀ẹ́ ilé àwọn, tí wọ́n bá bẹ̀rẹ̀ ìṣòro tí wọ́n ń disturb gbogbo ará àdúgbò báyìí, tí gbogbo èèyàn bá ń complain, òun ti sùn lọ, kò tiẹ̀ gbọ́ ariwo kankan. Ṣùgbọ́n ẹ jẹ́ kí fóònù òun ríǹgì láàrin òru, tàbí kí message wọlé, kí alert message ó wọlé, ìyàwó òun máa sáré dìde ni bí ẹni tí ò tiẹ̀ tí ì sùn rárá. Ìdí fóònù òun ló ń lọ tààràtà yẹ o. Ẹ wo, ẹ tú ìgbéyàwó yìí ká. Ṣùgbọ́n obìnrin náà wà nílé ẹjọ́. Ó ní, "Olúwa mi, kì í ṣe pé òun fi gbogbo ara mọ́ ń sùn wọ̀rà. Òun ẹ̀kọ́ ọkọ òun ni láti bá a gbé fóònù ẹ̀ táwọn bá ti sùn. Tàwọn oníṣọ́ọ̀ṣì tí wọ́n ń sọ yìí, ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n ń sọ níbẹ̀. Ìdí nìyẹn tóun kì í fi complain. Kì í ṣe pé wọn kì í disturb òun. Ọ̀pọ̀ ìgbà tó bá ti rẹ òun ní ọkọ òun máa ń jí òun, torí wọ́n máa ń pẹ́ dé, tí wọ́n fi sọ wípé òun like oorun, á sì ti rẹ òun tòun. Ẹ bóun bẹ̀ wọ́n." Ààrẹ kóòtù ní ọ̀rọ̀ yìí kò tí ì le tó ká tú ìgbéyàwó yín ká. Ó ní kí wọ́n rí òun ní yàrá ìdákọ́ńkọ́ lẹ́yìn ìgbẹ́jọ́. Ó sún ìgbẹ́jọ́ sí oṣù kẹta, ọjọ́ 6 oṣù kẹta 2024. Wọ́n kúrò nínú igi ìgbẹ́jọ́.